Mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi.
Ee, alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Ẹ wo orin tó ń gbàgbóró kan lẹ̀ ń gbọ́ yẹn.
Ó jọ mí lójú.
A tún ti dé sórí ètò lónìí, ètò wa, ètò yín, Ṣọwọ́nyá lélẹ́yìí o, láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Ẹ mọ̀ wò pé ẹ ń wo èbó kan lẹ́yìn mi. Àwọn èbó Èkìtì náà ń bẹ lẹ́yìn o. Àwa tá a dúdú ń tiwa, ẹgbẹ́ pàwọ́ ìwẹ̀ olójú adúdú. Mo láwọn èèyàn wa, wọ́n wọlé lọ́tún lọ́sì. Gbogbo yín mo rí o, lákọ lábo, lọ́mọdé lágbà, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yẹn rèé o. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń gbọ́ wa ni, ẹ má má bínú. Ire tá a kò lọ́nà ló jẹ́ apẹ́ o. Ẹ má bínú pé apẹ́. Àwọn èèyàn ti wọlé lọ́tún lọ́sì. Oyèkọ́lá A Adékúnlé, Adékúnlé Augustine, mo rí ẹ o, òyìnbó olórin Maryland, ẹ kú àbọ̀. Àìná Ayọ̀délé Adélakùn, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Babátúndé Lámínà, mo rí yín, ẹ kú àbọ̀. Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, bàbá tí a ẹgbẹ́ ọmọbòkun Ìjẹ̀ṣà, àwọn ti Washington, Baltimore, mo rí yín o. Samuel O Ale, Dr Samuel Ale, mo rí yín, bàbá nìyẹn. Bàbá Akérèdọ́lù Emmanuel alága, bó o ní ẹkú Germany o, bó o lò tútù Germany. Masi Nancy Gbẹ̀ngà Déwùmí, ọmọ Ìgbò tó lọ fẹ́ ọmọ Yorùbá, ẹ kú àbọ̀. Ẹ wo àwọn èèyàn ti wọlé láti lọ́sì o. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ mọ̀ kú àbọ̀. Adéwálé Ọlárẹ̀wájú, mo kí yín, ẹ kú àbọ̀. Ẹ wo adikanlu agbami ètò, adikanlu agbami ètò, kó máa róòlù lọ ni. Orin tẹ́ ń gbọ́ yẹn, alágbàwí mi ló ń jẹ́ ẹyin ẹ̀ tó kọ́ ní bẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi ń bì í. Wọ́n máa introduction ara wọn tó bá ìtásìkò, wọ́n á introduction ara wọn. Fún Miss Akíntọ́lá, orí yín o, lọ́tún lọ́sì.
Ó jọ mí lójú. Ìrànlọ́wọ́ aláìléèyàn, mo rọ́wọ́ rẹ̀ wò láyé mi.
Orin eléyìí tẹ́ ń gbọ́ yìí,
Ẹ ṣeun o.
ó yàtọ̀ sí gbogbo àwọn tẹ́ ti ń gbọ́ tẹ́lẹ̀. Mòmẹ́ tó ṣe kanlẹ̀kanlẹ̀, àwọn náà jókòó lágbàá mi yìí, n ò ní dákọ̀ wọn. Oyèkọ́lá Adékúnlé, Adékúnlé Ọ̀gọ́sí, ó ní ó yà nà ó, àjọ wà ń bẹ̀ ni. Ẹ̀mí mímọ́ máa darapọ̀ lónìí, ó máa ga bẹ́ẹ̀. Bàbá wa Akérèdọ́lù, wọ́n ní àwọn bàbá òní, bàbá àwọn bàbá òní, bàbá bò ní à ń gbádùn ètò yìí. Kẹ́ńbọ́rà, mo rí yín o. Bàbá wa Samuel Ale, wọ́n ní aya and aya, my beloved brothers, ẹ ṣé. Dr. Ale nù ṣe ìṣìrántí. Adéwálé Ọlárẹ̀wájú, wọ́n ní more blessing, my brothers, kẹ́ ẹ pẹ́ fún wa, brother mi, ẹ ṣé. Àwọn àdúrà là ń gbà wọlé lónìí. Alágbàwí mi, ẹ ṣeun.
Kò sẹ́ni tó lè dá mi dúró.
Tí Jésù kò yí padà.
Kò sẹ́ni tó lè dá mi dúró.
Ọlọ́run Christ power ń bẹ lọ́dọ̀ mi.
Kò sẹ́ni tó lè dá mi dúró.
Ọlọ́run àpọ́sítélì àjọpọ̀ Babalọ́lá ń bẹ nítòsí.
Kò sẹ́ni tó lè dá.
Ẹ má bínú o, àwọn ẹnjíníà wa ò tètè dé lónìí ni o. Ìyẹn la ní kásáré ṣe díẹ̀ díẹ̀ fúnra wa, ẹ má bínú. Ọlálékan Àyùbá, Ọlálékan Àyùbá, Èkúté master, Ẹlẹ́kùtẹ̀, Ọlálékan Aláyùbá, mórí yín, ẹ kú àbọ̀. Ìyanu Live, wọ́n wọlé, wọ́n wọlé wẹ́rẹ́. Ìyanu Live, gbogbo yín mo rí. Ẹ wo, ó máa ṣẹlẹ̀ níjọ́ Sunday. Sunday máa gbàlejò gbogbo àwọn musician ní Maryland pátápátá, àwọn olórin Ọlọ́run, kò tó lórí èṣù nù wa. Ó máa lé, ó máa kọjá bẹ́ẹ̀. Ẹ wo, mo fẹ́ kí track ó tán ni ká tó wá bẹ̀rẹ̀ sí ní pé ọba wọlé. Ẹ Ọlálékan Àyùbá, mo ní mo rí yín o. Wọ́n ní you are welcome, sir, God bless you, my brother. Ee, Bukola, wọ́n ní Bukola kí ẹ ò, Bukola Àfọ́sọ, Bùkọ́lá Àfọ́sọ́ Ọlárẹ̀wájú, ẹ mọ́ dá mi lóhùn, àǹtí bí mo máa ń pè ẹ́, má bínú. Bùkọ́lá Àfọ́sọ́, mo rí ẹ o, àbúrò mi tòótọ́, ẹ kú àbọ̀ lórí ètò. Súnbọ̀ Akitì wọ́n wọlé, ọmọ wọn lè balógun òyìnbó olórin. Súnbọ̀ Akitì, ẹ kú àbọ̀. Mo ló máa le níjọ́ Sunday. Adémọ́lá Adéjàre, wọ́n gbórí wọlé, ẹ̀ ó ń bá ògbó yín lọ. Ó yá, let's go there. Kànmí Santuyi, àwo Babangida, àwo Buhari, mo rí yín o, ẹ kú àbọ̀. Ẹ wo, ẹjẹ́ kan lu agbami ètò tòní, ẹjẹ́ wọlé. Ẹ orí kejì bá fi sí báyìí tó wọlé nìyẹn, ó rè gbà. Ẹ ó dà.
Kí ni mo mú wá fún Jésù?
Ìyìn ni mo mú wá fún Jésù. Àwọn èèyàn yóò tẹ̀ jẹ́ ẹjẹ́ ń wọlé, ẹjẹ́ ń wọlé. Ẹ̀rí Israel, borí yín o. Chembora, wọ́n ní where on Sunday, wọ́n ti ń béèrè àdírẹ́sì. Ń bọ̀, gbogbo ẹ̀ máa sọ fún yín. Ẹ stay sórí ètò, ẹ stay sórí ètò. Adéníyí Adélékè, ẹ stay sórí ètò. Blessing Philip Ọlámújùlọ, ẹ̀dúró Ọlámíjùlọ, ẹ̀dúró lórí ètò. Ń máa sọ fún yín. Ẹ jẹ́ sáré pé ọba wa wọlé kíákíá kíákíá kíá. Ìyanu ńlá rẹ ṣé, wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun. Ẹ rí i pé èmi nìkan mò ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ẹ wo, rédíò ti kúrò ní asọ̀rọ̀mọ́gbèsì, asọ̀rọ̀ gbèsì. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, bẹ́ẹ̀ nǹkan bá sọ̀rọ̀ wọ́n da yín lóhùn. Ẹ mọ́ sàkárà mi. Rédíò ti kúrò ní level tá a fi sí láyé gbàùn, láyé gbàùn 28 SOS, ayé TSOS, ẹ bá rántí. Eléyìí tá a ṣe yìí káàkiri àgbáláyé ni o. Mọ́nídàyọ̀ Agboola Rédíò TV láwà, Babalota Digital Studio láti beam live to the world, Baltimore láfi kalẹ̀ sí nípínlẹ̀ tó ń jẹ́ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹjẹ́ kan lọ agbami ètò kó máa rò lọ. Gbáwù, ẹ káàsán o bàbá wa.
Ẹ káàsán sá.
Ẹ bá gbóhùn sókè, ẹ jẹ́ ń gbọ́ yín dáadáa ńlé.
Ẹ káàsán nílé.
Ẹ ṣẹ́yìn èèyàn wọ́n gbọ́ wọn, ṣẹ́ ń gbọ́ wọn? Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Ìyanu Life, wọ́n ní man of God, ẹ kú ìpalẹ̀mọ́ o, let the kingdom come. Ẹ wò ó, máa ṣẹlẹ̀, ó máa ìyanu máa ṣẹlẹ̀.
Ẹ ṣé bàbá mi.
Fọláwùmí Ọlás, wọ́n ní ẹ̀gbọ́n mi, I wish you good luck. Ẹ wò ó, tá a bá ti sọ̀rọ̀ lọ́mọ àwọn fún yín láàyè láti kí àwọn èèyàn yín tó bá ti ń wọlé sórí ètò. Bàbá wa, kó tó di pé ẹ kọ́ kí àwọn èèyàn, ẹ kọ́kọ́ sọ orúkọ yín fún àwọn èèyàn wa tán wò yín lé o.
Orúkọ mi ni Máyọ̀wá Ọjà.
Ẹ máa gbóhùn sókè, ẹgbẹ́ mi ṣe sọ̀rọ̀ bí ẹni tí tó yẹ pé gbogbo last tí mò ń lò, ẹ náà sọ bẹ́ẹ̀.
Máyọ̀wá Ọjà Ọmọ.
Máyọ̀wá Ọjà Ọmọ. Orúkọ wọn lẹgbọ́n yẹn o. Wọ́n ní Máyọ̀wá Ọjà Ọmọ, orúkọ méjì péré lẹ́yìn jẹ́ ni.
Máyọ̀wá Samuel Ọjà Ọmọ.
Ẹ̀hẹ́n, à wọ́n láwọn ń jẹ́ Máyọ̀wá Samuel Ọjà Ọmọ, orúkọ wọn lẹ̀ ń gbọ́ yẹn o. Àwọn èèyàn ti ń bú mi, wọ́n là ń gbọ́ yín o. Wọ́n ní awóráwo Èkìtì parapọ̀, bẹ́ẹ̀ ni ó máa ṣá prapra ìyọra èyí. Ẹ wo, ẹ bá kí ẹni yẹn kó tó di pọ́n lọ. Ẹ kí wọn, ara àwọn Ara àwọn èèyàn yín nìyẹn.
Ẹ ṣé o. Mr. Michael Akínrìnàdé, ẹ ṣé gan o. Ṣadé mi, Fọláṣadé, niece mi nìyẹn.
Ẹ kí wọn. Wọ́n ní akí ògbó yín o. Ẹ wo, ẹ wo.
Mo tún rí pásítọ̀ mi láti Nàìjíríà, Pásítọ̀ Blessing.
Ah, Pastor Blessing, èmi náà kí yín o, bẹ́ẹ̀ mi ò tiẹ̀ rí yín. Adéwálé Ọlárẹ̀wájú, wọ́n ní Èkìtì kété, ẹ ṣe ìyanra ìyálé yìí ní Èkìtì kété, Èkìtì pàdé ara wọn. Bàbá wọn ní ẹ dákun, kẹ́ ẹ sọ ẹbí tẹ́ ẹ ti wá, ìlú tẹ́ ẹ ti wá, ìpínlẹ̀ tẹ́ ẹ ti wá, àtòrílẹ̀-èdè tẹ́ ẹ ti wá. Torí èmi báyìí, ọ Chinese lèmi, mo kàn lánàá tí máa sọ Yorùbá ni, tí máa ní máa sọ Chinese báyẹn ní gbọ́ wọ́n máa wọ́n tàn án wọ́n tàn wọ́n tàn wọ́n tàn án kọ́ pápá.
Ẹ ṣé bàbá mi.
Ẹ bá sọ ẹbí tẹ́ ti wá, ìlú tẹ́ ti wá, ìpínlẹ̀ tẹ́ ti wá, àtòrílẹ̀-èdè tẹ́ ti wá.
Orúkọ mi ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, Máyọ̀wá Samuel Ọjà Ọmọ. Mo jẹ́ ọmọ bíbí ìlú Péjú Èkìtì.
Ìlú Péjú Èkìtì.
Ní ìpínlẹ̀ Èkìtì lọ́hùn-ún.
Nípínlẹ̀ Èkìtì, níbi tí city wà tí tẹ̀rùkù ti dunlẹ̀ dáadáa.
Ní Ọ̀yẹ́ Local Government.
Ọ̀yẹ́ Local Government.
Ṣé mo sọ dáadáa?
Ẹ ti sọ country.
Lórílẹ̀‐èdè Nàìjíríà.
Orílẹ̀-èdè Nàìjíríà.
The capital of the world.
Of the world. Òun lẹ́gbọ́n yẹn, United States of Nigeria, USN. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní ẹkú ìmúra sà mọ́ àná ẹ ti sà. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan ní UK, ọmọ wọn ara arigidi, ó ní òun sọmọ arigidi, ó lọ́mọ USA ló, ọmọ UK lòun. Wọ́n ní ẹkú àlejò. Adéwálé Ọlárẹ̀wájú, one more blessing, man of Man of praise, man of praise. Ó dà bẹ́ẹ̀, mo láìkí orúkọ wọn. Precious Blessing Awówọyìn Ẹ̀ṣọ́, Precious Blessing Awówọyìn Ẹ̀ṣọ́, mo lẹ́yìn náà ẹ ṣé o. Adémọ́lá Adéjàre, ọmọ Adéjàre ńbàdàn, mo mọ̀ ọ́. Wọ́n ní good job, ìyìn ni mo mú wá. My regard to my brother ọjọ́ ọmọ, nice concept. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ kí àwọn èèyàn yín tó wọlé náà.
Awe, that's my friend, Victor Ajileye. I can feel you.
Wọ́n ní àwẹ̀, I dey enjoy you. Sọ́mọ Èkìtì ni.
Àtàjọ dàgbà nìyẹn.
Ẹjọ́ dàgbà ni ọ̀dọ́ náà sọ pé àwé ọ̀rẹ́ ló ń jáwé lédè Èkìtì, àwé.
Àwọn tájọ dàgbà nìyẹn.
Ó dá bàbá wa, wọ́n ní Ruth Ọ̀làdé Adéjùmọ̀, mo sọ bẹ́ẹ̀, wọ́n ní we can hear you, sir. Ọwọ́ báyìí lónìí, wọ́n ní ẹgbẹ́ òsókè ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ ké, ẹ ké rárá bí ẹ tilẹ̀kùn mọ́tò mú lọ́wọ́, ẹ̀dọ́ mi yẹn ń ké ni. Bàbá wa, wọ́n ní ẹ tó bí ọmọ ọdún mélòó báyìí, bàbá?
Alágbára Ọlọ́run, mo ṣẹ̀ṣẹ̀ pé 50 ọdún ni.
Ńjọ́ wo nù, bàbá?
Ní ọjọ́ 25, ọjọ́ 25 oṣù kẹwàá.
Òun lẹ́gbọ́n yẹn, òun ọ̀fẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ ni o. Bàbá wa pé ọmọ 50 ọdún lọ́jọ́ 25 oṣù tó kọjá yìí. Torí bẹ́ẹ̀, níjọ́ Sunday, ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́, ẹ máa gbọ́ o. A máa ṣe birthday wọn, ọjọ́ ìbí wọn níjọ́ Sunday. Ẹ máa má àdírẹ́sì yẹn wá, àwọn náà má àdírẹ́sì yẹn wá pè fún yín. Ẹ ọjọ́ bí yẹn a máa ṣe níjọ́ Sunday. A máa ṣe orin, wọ́n dẹ̀ máa launch album wọn tuntun. Nǹkan mẹ́ta lára yẹ pọ̀ níjọ́ yẹn. Wọ́n ti rán mi pé sọ, ṣùgbọ́n èmi ọ̀ sọ, wọ́n sọ torí èmi ọ̀ wà ń bẹ̀. A máa ṣọjọ́ bí wọn, 50 ọdún tán délé ayé yẹn, a ṣe lọ́jọ́ yẹn. A máa launch àwo wọn táyà gbé jáde. Kí ni tájú àwo yẹn, bàbá?
Olórúkọ Ńlá.
Olórúkọ Ńlá, àwo táyà gbé jáde, Olórúkọ Ńlá. Dẹ́ wọ́n wáyé concert gbogbo lórí Maryland pátápátá, àtàwọn ti Virginia, àtàwọn New York, gbogbo ọ̀nà máa wà ń bẹ̀. Gbogbo yín la pè. Ẹ wọ, ẹ jẹ́ sáré sọ àdírẹ́sì yẹn. Ẹ màá sáré sọ àdírẹ́sì yẹn kó tó di pé ẹ kínní, because a lè mọ́ tún ní táìmù láti sọ dáadáa. Ẹ wọ́n ní West Bowie Village Hall, West Bowie Village Hall, 13711 Old Annapolis Road. Ẹ máa kọ́lẹ̀ o, West Bowie Village Hall ní o, 13711 Old Annapolis Road, Bowie, Bowie ní MD 20720. Ibẹ̀ náà ti máa ṣe ń jọ Sunday. Màá tún máa sọ ní bẹ́ẹ̀ tó bá ṣe ń lọ. Mo ráwọn èèyàn wa kan, wọ́n ti wọlé, ẹjẹ́ sáré lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Matthew Ọládipúpọ̀, mo rí yín o. Bàbá wa Abdulrasheed Shaibu, mo rẹ́yìn náà. Sọ́lì Sọ́lì níran, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ dà pé àwọn kan náà ti wọlé lọ́dọ̀ yín, bàbá wa, ẹ bá sáré kí wọn.
Mr. Ayọ̀túndé Akínwọlé mi wá.
Wọlé mi wá.
Ẹ ṣé gan-an.
Sunday Ògúntójú, àbí?
Àwọn tá a dọjà àgbà nìyẹn o, Sunday Ògúntódù.
Àwọn awo olóráwo, wọn ní ẹlẹ́yà tó fojú kan géṣà ni o, àwo olóráwo. Ẹ kú àbọ̀, Mr. Sunday Ògúntódù, mo rí yín. Ẹ kú àbọ̀ lọ́dọ̀ wa náà níbí. Adéwálé Ọlárẹ̀wájú, wọn ní àwọn nídìí àdírẹ́sì. Mo ní pé àdírẹ́sì yẹn o, ṣùgbọ́n mo tún lè tún pè fún yín. Ẹ jẹ́ kí bàbá wa fúnra wọn kán pé àdírẹ́sì yẹn, bá pé àdírẹ́sì yẹn báwọn èèyàn.
West Bowie Village Hall, 13711 Old Annapolis Road, Bowie, Maryland, 20720, lẹ́gbẹ̀ẹ́ Redeem Bowie.
Ò lẹ́gbọ́n yẹn o. Ojú ti dàbí nǹkan ẹni pé ogun amúlọ́ọ̀ká ń wò ó. Tí wọ́n bá ti pa àjọta ọdún náà, àgbà ti kànyàn náà nù.
Ìrìnàjò ti jìnnà.
Àgbà kànyàn náà nù. Ẹ wò ó, kó tó di pé mo kán lu agbami ètò kó máa lọ, tó láwọn èèyàn ti ń sùn béèrè, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, torí pé ọjọ́ tá a kó ìdérí ọtí dé Walmart lọ́jọ́ wọn àgbà, ibẹ̀ náà láti máa ń rówó tá a fi ń san íńtánẹ́ẹ̀tì, tá a fi ń rówó tá a fi ń san náà ó rèé.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bùn bíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland, Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn, gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú gbọ̀ngàn, gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àtiwá àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola ti níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ làwọn fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni yóò. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá yìí o, ètò tó lóyin ládùn lóyin ládùn lówó ọjà. Kájé bugbájẹ́ polówó ọjà. Tàbó nǹkan ẹ̀fẹ̀ Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sóyá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sóyá yìí o, ètò tó lórí ládùn lóyin ládùn lówó ọjà. Kájé bugbájẹ́.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, ẹ má bínú o. Mo ní mo gbúdọ̀ ṣe àwọn ìkéde yẹn lẹ́ẹ̀kan náà ní kárọ̀pọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ wò ó, lónìí ọjọ́ Thursday, òní ni ètò wa o, Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ẹjọ́ ìwà tó wà ní láago 5 lónìí. Ẹ̀yin tẹ̀ wá Nàìjíríà, aago 11 ni. Mo rántí pé wọ́n ti fi time kún Nàìjíríà, wọ́n fún yín wákàtí kan sí aago 11 Nàìjíríà. Ẹ̀yin tẹ̀ wá UK, aago 10 ni. Ẹ̀yin ti Ghana, aago 10 ni, 10 ni. Ẹ̀ṣù wà ń bẹ̀. Ẹ̀yin orí ètò Ṣọwọ́yá náà la wà o. Ẹ wò ó, àwọn èèyàn wá wọlé, mi ò lórúkọ gbogbo ẹ má bínú. Ẹ̀dá tí jí Babájídé, mo kí yín o. Bọ́lájí Àmọ̀wó, PJ BJ, ọ̀rẹ́ mi láti India, mo rí yín, ẹ kú àbọ̀. Búkì Ọlárẹ̀mí, mo rí yín bẹ́ẹ̀ yẹn wọlé.
Agẹ́dọ́sà F Isaac Paul, mo rí yín.
Apostle Agedosa.
Apostle Agẹ́dọ́sà, mo rí yín o. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Bàbá wa tó wà lórí, ẹ má bínú, bàbá wa tó wà lórí ètò lọ́wọ́lọ́wọ́, àwọn ní evangelist wọn àti ẹ̀gbọ́n àfi evangelist orúkọ wọn, ìbá wọn pè wọ́n pastor Máyọ̀wá Ọjọ́ ọmọ. Àwọn náà kọrin yìí o. Mo ní wọ́n ṣe birthday wọn tó bá dijọ́ Sunday, wọ́n ṣe concert tó bá dijọ́ Sunday, wọ́n dẹ̀ ṣe launching of album tó bá dijọ́ Sunday. Ẹ wò ó, níjọ́ Sunday, ara àwọn olórin tó ń bọ̀ ń bẹ̀ ẹ́, General Music Ambassador Adéwálé Augustine ó máa wà ń bẹ̀, Akin Melodies ó máa wà ń bẹ̀, Tóyọ̀sí Jasiti ó máa wà ń bẹ̀, Fẹ́mi Adégòkè Fidomania ó máa wà ń bẹ̀, Brother Ayọ̀ David òun náà ń bọ̀ ń bẹ̀, Evangelist Káyọ̀dé Òjó Ìyanu Life wọ́n ń bọ̀ ń bẹ̀, Minister Aláyí Joseph, ẹ wò, wọ́n ń bọ̀ ń bẹ̀, Sister Tósìn Ọlálẹ́yẹ, àwọn gan bọ̀ ń bẹ̀, Ọláyẹyẹ wọ́n ń bọ̀ ń bẹ̀, Sister Tọ́pẹ́ Òyewọlé wọ́n ń bọ̀ ń bẹ̀ o, Reverend Ṣọlá Rótìmí, ẹ máa rántí wọn, àwọn bàbá náà kọ nígbà àkọ́dé ọ̀hún wọn ń bọ̀ ń bẹ̀, Pastor Fẹ́mi Olúlànà, àwọn náà ń bọ̀ ń bẹ̀, Pastor Níyì Adams wọ́n ń bọ̀ ń bẹ̀. Wo Sami Dayo Agboola yìí gan bọ̀ ń bẹ̀, èmi gan bọ̀ ń bẹ̀, Dayo Agboola Radio TV wọ́n bọ̀ ń bẹ̀ live. Ẹ mo sọ fún yín àdírẹ́sì ibẹ̀ yẹn, West Bowie Village Hall, 13711 Old Annapolis Road ní o, ní Bowie. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbọ́ àdírẹ́sì yẹn o rèé: West Bowie Village Hall, 13711 Old Annapolis Road, Bowie, MD 20720. Ẹ wá jẹ́ sọ fún yín o, bàbá wa Prophet Akínbíyì Mark wọ́n bọ̀ ń bẹ̀, Pastor Michael Israel àwọn náà ń bọ̀ ń bẹ̀. Ẹ wo ọjọ́ Sunday yẹn, ó máa kọjá bìkíábù. Ẹ mọ̀mọ́ àmọ́ fi àsìkò yẹn pé gbogbo yẹn ti lọ church yẹn ti dé. Ẹ ní sọ fún mi pé torí church náà ẹ ṣe ráàyè wá, ẹ ti parí service yìí ò kọjá aago 1, aago 3 náà máa bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ètè débẹ̀, ẹ jẹ́ pàdé bẹ̀. Ẹ mo ráwọn èèyàn wa tó ti wọlé. Ruth Ọlẹ́dẹ́ Adéjùmọ̀, wọ́n ní triple celebration. Ọlágòkè Ọ̀túnba Sampis, mo rí yín o, ẹ kú àbọ̀.
That's my sister, Sister Aminata.
Aminata Conte, ẹ kú àbọ̀, mo rí yín. Aminata Conte, mo rí yín. Mo rí gbogbo yín, mo rí. Yes, ẹ já lọ síbi tètò wábà, ẹ já tó kàn lu ètò yẹn. Tó bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 9 lọ́dọ̀ tí wàá ń bí. Ẹ̀ tẹ́ wà Nàìjíríà, aago 10 ti kọjá ìṣẹ́jú 9, aago 8 ó kọjá ìṣẹ́jú 9, ẹ má dá lóhùn. Ẹ ti UK, aago 7 kọjá ìṣẹ́jú 9. Bẹ́ẹ̀ ni o. Bàbá wa, wọ́n ní kẹ́ ẹ sọ díẹ̀ fún wa lára àwọn ilé ẹ̀kọ́ tẹ́ ẹ ti lọ, àwọn ilé ẹ̀kọ́ tẹ́ ẹ ti lọ, bó jẹ́ mẹ́rin ni o, bó jẹ́ ẹyọkan ni, bó jẹ́ wẹ́ àbọ̀ ni, wọ́n ní kẹ́ ẹ sọ fún wa. Ẹ bá gbóhùn sókè.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé ń bẹ̀rẹ̀ láti tí jẹ́ ló sinmi ni?
Ibi tó bá ti wù yín ni ẹ bẹ̀rẹ̀.
Mo lọ iléèwé CAC Primary School ní Ìlúpéjú Èkìtì.
CAC Primary School ní Ìlúpéjú Èkìtì.
Láti bẹ̀rẹ̀, mo kọjá sí Ìlúpéjú High School.
Ìlúpéjú High School, ó lẹ́ ń gbọ́ yẹn o.
Ṣùgbọ́n mo tún láti tẹ̀síwájú láti ní Lẹ́kọ̀ọ́ sí láti ní WAEC.
Lẹ́kọ̀ọ́ sí. WAEC.
Mo wá lọ tún ìwé mi ṣe ní Ọba Látàn Commercial Grammar School.
Ó lẹ́ gbọ́ yẹn o, Ọba Látàn Commercial Grammar School, wọ́n láwọn tún lọ síbẹ̀.
Ṣùgbọ́n ó pẹ́ díẹ̀ kí n tó tẹ̀síwájú ní ìwé. Ṣe mo pẹ̀lú ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run.
Látọ̀dọ̀ Ọlọ́run.
Mo wá lọ sí iléèwé Federal University of Technology, Àkúrẹ́.
Wọ́n lọ sí FUTA tó wà lákúrẹ́.
Lákúrẹ́. Ibẹ̀ lọ́lọ́run ti ràn mí lọ́wọ́. Láti gbà yẹn náà, Ọlọ́run ti ràn mí lọ́wọ́ nípa ẹ̀kọ́ àti gbogbo ẹ̀ tí mo fi kọjá sí
Àti oríṣiríṣi ẹ wá sílùú ọba.
Amẹ́ríkà.
Ó lẹ́gbọ́n yẹn o, ẹ ó lẹ́gbọ́n yẹn o. Mo kí yín o, bàbá wa Primate Àjàó Ṣàánú, mo kí yín. Wálé Ọlá Elizabeth Abímbọ́lá, mo kẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ẹ bá a scope kìíní yẹn, bàbá kẹgbẹ́ ẹjọ́ máa wà níbi ìparí kẹgbọ́n wò lóòrèkóòrè. Ọlágòkè Ọ̀túnba Sampis, wọ́n ní well done, dear brother.
Hey, that's my brother from Osogbo.
Live from Òṣogbo, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, mo rí yín.
Ẹ kú délé, daddy o.
Ẹ wọ́n lẹ kú délé, daddy o. Báyẹn kí ilé mi náà kí yín o. À ń kí yín láti Dayọ̀ Agbọ́lá Radio TV o. Bàbá ló ń tàbí Star Studio, ibẹ̀ láti kí yín. Bàbá wa, wọ́n ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin tẹ̀ ń kọ, iṣẹ́ graphics design tẹ̀ ń ṣe, iṣẹ́ pásítọ̀ tẹ̀ ń ṣe, ó tó bí iṣẹ́ bíi mẹ́jọ tẹ̀yìn nìkan púpọ̀. Wọ́n ní báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Ẹ sọ fún wa ní kékèké.
Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Ah, mo jẹ́ ẹni tó yẹ pé wá bí sínú orin.
Torí bàbá àti màmá mi olórin ni wọ́n.
So abínibí ni, ó yàtọ̀ sí ability.
Abínibí ni orin kíkọ. Torí mo rántí ìgbà tí ìkan lára àwọn màmá àwọn ọ̀rẹ́ mi ládùúgbò, a máa ń pè màmá Akọ́mọláfẹ́.
Máa Kọ́mọláfẹ́.
Of a blessed memory, Màmá Abigail Akọ́mọláfẹ́. Mo rántí pé mo wà lọ́mọ ọdún 6 nígbà tí wọ́n wá mú wa, èmi àti ọ̀rẹ́ mi yẹn. Wọ́n wá mú wa, wọ́n fà wá ní tẹ̀tẹ̀ lọ sí church pé a ní láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ akọrin.
Ẹgbẹ́ akọrin.
Níbẹ̀ láti bẹ̀rẹ̀ láti bí ọmọ ọdún 6. So láti gbà yẹn, Ọlọ́run tiẹ̀ ti ràn wá lọ́wọ́. Tọ́lọ́run jẹ́ kí ká ṣìnà. Ṣùgbọ́n Sátánì gbógun lọ́pọ̀lọpọ̀.
Lọ́pọ̀lọpọ̀.
Ṣùgbọ́n Sátánì ò borí torí pé Ọlọ́run dì wá mú lọ́pọ̀lọpọ̀.
Satan is a stubborn, stupid and stubborn boy.
Orí ẹ̀ gbàṣù.
Owó ẹ̀ gbàṣó, olódo ni, àná ọmọ àlè ni. Mo sọ fún ẹ, sọ fún pé kó wá, ẹni kó wá, màá sọ fún ọmọ àlè ni.
Bastardly bastard.
Bastardly bastard. Ọládàpọ̀ dé Dáódù, mo rí yín o, ẹ kú àbọ̀. Yẹ́misí Olúfadé, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀. Wọ́n ní bàbá, wọ́n ní we can hear Bàbá Ṣọwọ́nyá, but we couldn't hear you very well, sir. Ẹ̀yin náà ẹ pariwo, ẹ máa pariwo, ẹ máa pariwo ni. Wọ́n gbọ́ voice tèmi, wọn gbọ́ títí yín.
Máa yí sókè.
Ẹ̀yin ó yẹ kíní yẹn náà, ẹ jẹ́ kí level yẹn kó máa ṣá pra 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 pra.
Máa yí sókè.
Ẹ̀hẹ́n. Wọ́n làwọn máa gbé sókè o. Bàbá wa, wọ́n ní ká bẹ̀rẹ̀ lọ́wọ́ yín, wọ́n ní ta ni ọ̀gá táyìn lè sọ pé bóyá ó kọ́ yín lórin? Ẹ sọ fún wa bẹ́ẹ̀ di evangelist o, ẹ sọ fún wa bóyá ẹ ṣe rí pé o tẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ Olúwa o, ẹ sọ yẹn fún wa. Àbẹ́ ẹ fẹ́ ká gbé yẹn sórí àtẹ́gùn ni.
Ó dà pé a máa ṣe mẹ́nu mọ́ lórí
A máa mẹ́nu wọn, a máa padà wá lórí ètò lórí yẹn.
Nítorí pé Ọlọ́run yàn wá láti ọ̀run ni láti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
Èyà òun lẹ́gbọ́n yẹn o, àfẹ́ máa fà á pé báyìí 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 ni Ọlọ́run ló yàn wọ́n látọ̀run.
Ìrìn àjò ti pọ̀.
Ìrìn àjò ti pọ̀, torí bẹ́ẹ̀ láyé pé wọ́n ní MOG, man of God, man of God, ìdílé ayé pé wọ́n nù. Bàbá wa, wọ́n ní kábẹ̀ lọ́wọ́ yín, wọ́n ní tẹ́yìn wá rí ọkùnrin tó wá sọ̀mù báyìí tó jókòó lẹ́gbẹ̀ẹ́ èèyàn, ẹlòmíì lè wà kó mọ̀ tí ì fẹ́ yàwó, bóyá iṣẹ́ ìránṣẹ́ ò tí ì fẹ́ kẹ́ níyàwó. Wọ́n ní iṣẹ́ ti fẹ́ yàwó, bàbá wa?
Ah, lágbára Ọlọ́run, mo ti fẹ́ yàwó.
Wọ́n lọ́jọ́ wo lẹ ṣègbéyàwó o?
Ah, mo ṣègbéyàwó ní ó ti pé ọdún 14 báyìí sẹ́yìn.
Wọ́n lórí pé ọdún 14 sẹ́yìn táwọn ṣègbéyàwó. Ẹ kí ló dé ní kí n máa béèrè lọ́wọ́ àwọn, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín o. Bàbá wọn ní béèrè lọ́wọ́ yín jáde, wọ́n níyàwó mélòó lẹ ní?
Mi ò ní jẹyọ kan.
Òun lẹ́gbọ́n yẹn. Ah, ẹ yáà ní kí n béèrè lọ́wọ́ wọn, mo tún wá béèrè báyìí. Wọ́n níyàwó kan làwọn ní. Bàbá wa, wọ́n ní ṣé ẹ ti bímọ? Wọ́n lọ́ọ́ ti pèsè ọmọ fún yín.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi lọ́mọ mẹ́ta.
Ah, ẹ ti rí, ṣé ẹ ti rí báwọn tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹlòmíín wá ní wọn kọ́ ọmọ fọlọ́mọ, wọ́n kọ́ ọmọ fọlọ́mọ l'Amẹ́ríkà, òun náà fi file tax, ó gbúdọ̀ mẹ́yẹ ọmọ tó bí. Ẹ̀rí àti ìbéèrè fún ọmọ mélòó gan ni bàbá wa ti sọ pé ọmọ mẹ́ta, wọ́n bí ọmọ mẹ́ta. Òun lẹ́gbọ́n yẹn o, bàbá wa ti bímọ, wọ́n ti fẹ́ yàwó. Christ Apostolic Church GOP, mo kí yín o. Pawi Ige Ọláwálé, mo kẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Bàbá wa Pásítọ̀ Máyọ̀wá Ọ̀jọ̀ Ọmọ, Evangelist Máyọ̀wá Ọ̀jọ̀ Ọmọ, the singer Máyọ̀wá Ọ̀jọ̀ Ọmọ, àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ wa yìí o. Ẹ wò ó, bàbá wa, wọ́n ní a mọ̀ pé Amẹ́ríkà lẹ́ ń gbé lọ́wọ́lọ́wọ́, àwọn ò ní béèrè béèrè yẹn, kọjọ́ lè lọ, kọjọ́ lè lọ. Wọ́n ní àwọn ìlú wo, àwọn orílẹ̀-èdè wo lẹ ti rìnrìn àjò lọ kó tó di pé ẹ kúkú wá tẹ̀ pa sí Amẹ́ríkà?
Ah, lágbára Ọlọ́run, Ọlọ́run mú wa rìnrìn àjò díẹ̀ nílùú Amẹ́ríkà àti àgbà Europe.
Àti káàkiri àgbáńlá ayé.
Àgbà Europe wá síbí. Àgbà Amsterdam la gbà wá sí Amẹ́ríkà.
Sí Amẹ́ríkà. Òun lẹ gbọ́ yẹn o. Wọ́n láwọn ti lọ Amsterdam, wọ́n dẹ̀ ti rìn káàkiri lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀. Vijay Virangama, my friend from India, how you doing? Ọmọ India ló wọlé yẹn o. Vijay, God bless you. Taguli tabuli jagudu gungun, I can see you. Yes, we are having a program on Sunday. Yes, if you can fly down, fly down. Mo mọ̀ pé ò lè wá. Bàbá wa, wọ́n ní orin tá à ń gbọ́ ìyá mọ̀ pẹ́yìn lẹ́kọ́. Wọ́n ní ó tó album mélòó tẹ́ ẹ ti ṣe, bàbá wa?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe nìyí.
Àkọ́kọ́ lélẹ́ tá à ń gbọ́ yìí.
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbìyànjú lóríṣiríṣi láti ṣe record, ṣùgbọ́n Ọlọ́run ràn mí lọ́wọ́ láti, ṣùgbọ́n mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, Prophet Akibi Mark. Nígbà tí wọ́n wá síbí tí mo bá wọn pàdé, wọ́n rí ọwọ́ Ọlọ́run lára mi tí wọ́n ní pé, à, ìránṣẹ́ Ọlọ́run ní láti tẹ̀síwájú o, ibi tọ́lọ́run yàn sí.
O ní láti dìde. So àwọn ni wọ́n ràn mí lọ́wọ́.
Àwọn yẹn ń ṣe revival yẹn náà ta yín jí.
Náà ta mi jí pé o ní láti dìde gẹ́gẹ́ bí ọmọ ogun o láti ṣe àwòjáde.
Movie kan wà tán pè ní Jí Másùn. Ìránṣẹ́ Ọlọ́run náà fọhùn yẹn jáde, wọ́n ní Jí Másùn. Ọmọlára Olúdayọ̀, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rẹ́yìn náà bó o níṣẹ́ wà. Bàbá wa Máyọ̀wá ọjà ọmọ àwọn rè lórí ètò. Bàbá wọn wá ní ó dà pé ilé ẹgbẹ́ ṣe album kan níjọ́ Sunday. Ṣé ìyẹn ló máa jẹ́ album yín kejì?
Òun ló máa jẹ́ ìkejì.
Kí ni title the first one? Kí ni title the second one, bàbá?
Title the first one ní Alágbàwí Mi.
Alágbàwí Mi. First one yẹn, second one kọ́?
Èyí tí tó máa jáde ní ọjọ́ Sunday ń ní Olórúkọ Ńlá.
Olórúkọ Ńlá. Ẹgbọ́n o, Alágbàwí Mi, Olórúkọ Ńlá, Ọlọ́run náà ló ń jẹ́ méjèèjì. Ó lẹ́ ń gbọ́ yẹn. Ẹ níjọ́ Sunday ni o, ẹ West Bowie Village Hall. Ẹjọ́ ìwà ń bẹ̀ níjọ́ Sunday, West Bowie Hall, 13711 Old Annapolis Road, Bowie. Mo ní àwọn olórin lóríṣiríṣi, gbogbo àwọn olórin Maryland náà bọ̀ ń bẹ̀. Olórin Maryland gbogbo wọn náà bọ̀ ń bẹ̀. Ẹjọ́ àpàdé bẹ̀ níjọ́ Sunday láago 3 ni àwọn ọmọ fi sí after service ká lè ní time láti ṣe sórí àyẹ̀ sọ pé service ni ò jẹ́ ẹ wá. Wọ́n máa ṣọjọ́ bí lọ́jọ́ yẹn, wọ́n máa ṣe launch album tuntun, wọ́n dẹ̀ máa ṣe concert láti fi ìyìn fún baba God. Ẹjọ́ gbóni wọn díẹ̀ orí.
Òbìrìkìtì àyípo ọjọ́ ìkúdà, bàbá mo dúpẹ́.
Title other song that I played.
Gbanigbani lọ́jọ́ ìṣòro lọ́jọ́ ẹkún o. Gbanigbani gbani lọ́jọ́ ẹbí kan ní. Yóò bá jẹ́rè olùpẹ̀sẹ̀ ohun gbogbo ẹ ṣé. Yóò bá nìsí olùṣègùn ọ. Òbìrìkìtì àyípo ọjọ́ ìkúdà. Tẹ́wọ́ gbọpẹ́ mi
Orin wọn náà lẹ́gbọ́n yẹn, Ìyìn ni mo mú wá, ìyìn náà pè yẹn. Eléyìí tá ń gbọ́ yìí, èyí tá ń gbọ́ yìí náà pè ní Excellent Papa, Excellent Papa ẹyin. Ẹ wò ó, ká mọ̀ fà á lọ ní randan, ká mọ̀ fi time ṣòfò. Jitcock International, mo rí yín o.
Jésù lọ́ba.
Jésù lọ́ba. Ṣé Pásọ Jésù lọ́ba nù?
Pásọ Jésù lọ́ba.
Àwọn tí Àwọn tí Houston, Texas, mo kí yín o, Pásọ Jésù lọ́ba.
Àwọn ti Houston, Texas.
Àwọn kan náà ń ṣe kí ni network ta ni wọ́n ṣe ń gbà wọn?
Bomos Communication.
Bomos Communication, mo rí yín o, ẹ kú àbọ̀, Pásọ Jésù lọ́ba. Ẹ wo, ẹ jẹ́ sáré béèrè àwọn ìbéèrè tó kù lọ bàbá wa kó tó di pé ọjọ́ lọ, torí tẹ́ bá wojú aago yín, aago 2 ti kọjá ìṣẹ́jú 19 báyìí. Àròjọ́ mú tó lókun o, torí pé ètò míì tún ń bọ̀, àyọkà ń bọ̀. Bàbá wa náà lẹ̀ tún ní ibòmíì tó tún fẹ́ lọ. Bàbá wa wọ́n ní lẹ́yìn kẹ́ ẹ kọrin, lẹ́yìn kẹ́ ẹ wàásù, lẹ́yìn kẹ́ ẹ ṣe graphics design tẹ́ ẹ ṣe yẹn, wọ́n ní iṣẹ́ míì wo lẹ tún lè ṣe o?
A tún lè ya fọ́tò.
Bàbá wa láwọn ń ya fọ́tò, wọ́n ń ya fọ́tò, àwọn tó máa ń ya àwọn èèyàn fọ́tò pràpràpràprà. Bàbá wa ń ṣe ẹ. Ṣé tó bá pè yín sóde pé kẹ́ ẹ wá ya fọ́tò báyẹn lè lọ?
Lágbára Ọlọ́run.
Àbí iṣẹ́ Olúwa ò ní jẹ́ ráyè lọ?
Ní ti iṣẹ́ Olúwa, Olúwa ni Olúwa agbára ẹ̀mí mi. Ibi tó bá ní kí n yà sí ni.
Wọ́n lẹ́yìn tí ò bá ṣiṣẹ́ gan ògbúdọ̀ jẹun.
Ẹni tí ò bá ẹni tó bá ṣe, ṣùgbọ́n Olúwa làṣẹ.
Wọ́n ní tolúwa làṣẹ o. Àwọn pásọ̀ ṣá wọ́n àwọn ẹ̀mọ́ ń yí ọ̀rọ̀ tolúwa ò ní jẹ́ Olúwa jẹ́ ń lọ, Olúwa ò ní jẹ́ ń lọ, wọ́n ní tolúwa làṣẹ. Ó dáa, tolúwa làṣẹ. Lìdí Olúkọ̀yà, mo rẹ́yìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, mo rí yín àkàsí yìí. Bàbá wa wọ́n ní
Mummy nìyẹn o.
Ṣé Lìdí Olúkọ̀yà?
Bẹ́ẹ̀ni. Ẹ pẹ̀lẹ́ o, mummy.
Wọ́n ní ká kí yín o, wọ́n máa ń worí ètò dáadáa. Wọ́n lè ṣe mọ́ wọlé orí ètò lójúmọ́ ọjọ́ kan, lójúmọ́ ọjọ́ kan. Mummy wa, ẹ kú àbọ̀ o. Bọ́yì wọlé lọ́dọ̀ tí yín náà, wọlé ní Dayọ̀ Agbọ́lá náà, wọlé ní Sabisa náà, wọlé ní Baba ló ń ta gbogbo ẹ̀ náà wọlé sí.
Tóyìn Abíóyè.
Tóyìn Abíóyè, wọ́n ní á kí yín o, àrí yín, ẹ kú àbọ̀. Bàbá wa wọ́n ní oúnjẹ wo, bóyá oúnjẹ tẹ̀mí nìkan lẹ máa ń jẹ, wọ́n ló jẹ wo lẹ fẹ́ràn jù nínú gbogbo oúnjẹ tí ń bẹ ní ayé yìí? Oúnjẹ ẹyọ kan ni o, ẹ má yọ pé kíni kan. Oúnjẹ wo lẹ fẹ́ràn jù nínú gbogbo oúnjẹ tí ń bẹ ní ayé yìí?
Àmàlà pẹ̀lú ẹ̀fọ́.
Ee, bẹ́bẹ́ kìtì ní yín, ó yọ ajábọ̀là lẹ fẹ́ràn. Mo rò pé ẹ pa iyán, àwọn tó máa ń jẹ́ kìtì gan, wọ́n ní iyán làwọn fẹ́ràn.
Ó yẹ Ọlọ́run.
Wọ́n ló yọ lọ́hùn. Bàbá wa ní àmàlà pẹ̀lẹ́fọ́ làwọn like.
Ẹ̀fọ́ ẹlẹ́gùsí àbí ẹ̀fọ́ lásán?
Ẹ̀fọ́ rírò.
Ee, tán wá ṣa ìjà sínú ẹ̀ àtẹ́dé àti gbogbo ẹ̀. Títí Láyọ̀ Kọ́mọláfẹ́, akínyìn o. Ẹ wo orúkọ ọyún, èmi ò mọ̀ pé tiẹ̀ Krustoye àbí?
Títí Láyọ̀ Kọ́mọláfẹ́.
Ẹ ní ká wà lókè Krustoye. Ee, wọ́n ní Jesus is Lord o. Hello, tẹ́yìn wá ní hello, á ní hi lamẹ́ríkà, hi.
Tóyìn.
Hi.
Tóyìn ọmọ ọba Bíóyè.
Gbogbo yín la kí o, àdúrà yẹn wọlé.
Àwọn tèmi dájọ́ lọ school nìyẹn o.
Bàbá wa ní àmàlà àtẹ̀fọ́ làwọn fẹ́ràn o. Wọ́n wá ní bàbá wa pé oúnjẹ wo lẹ̀ tí ẹ̀ fẹ́ràn rárá rárá rárá, tó pé wọ́n gbélé báyẹn mọ̀ pé wọ́n jẹ́ jẹrẹ jàre fẹ́ jẹ.
Ah.
Wọ́n ronú sí ọ̀rọ̀ ẹ̀ gbà ronú.
Ó gbà ronú.
Ó dẹ̀ pé kò sóúnjẹ tẹ́yìn ò fẹ́ràn.
Ọ̀pọ̀lọpọ̀ lóúnjẹ tí mi ò fẹ́ràn.
Ẹyọ kan náà ni ẹ sọ tó pé ẹ̀ tẹ̀ báwọn jẹ́ tó bá gbélé lẹ̀.
Mi ò fẹ́ràn oúnjẹ tútù náà.
Ẹ oúnjẹ tó bá tu ẹ ó jámọ́là náà ló tu ẹ níjẹ́.
Oúnjẹ tó bá Kò sí Kò sí bó ṣe dùn tó tí ò bá ti tó bá ti
Ẹ oúnjẹ wo lẹ̀ wá lẹ́kì? Tí ó bá ti gbóná ẹ jẹ.
Mi ò jẹ.
Readings Báyẹ̀wù, mo rí yín o, ẹ kú àbọ̀. Readings Báyẹ̀wù, I can see you, I can see you, welcome to the show.
Báyẹ̀wù.
Ṣọwọ́ yáre, ṣọwọ́ yáre láti Dayo Agboola Radio TV. Àlejò wa, bàbá wa ẹ Máyọ̀wá Ọjà Ọmọ, àwọn àlejò wa lórí ètò lónìí. Bàbá wọn wá ní nílé ayé yìí o, wọ́n ní ọjọ́ wo ló dàbẹ̀ pé inú yín dùn jù rí? Àmọ̀ pé àwọn ọjọ́ tí inú yín dùn pọ̀. Ọjọ́ wo ló dàbẹ̀ pé inú yín dùn jù rí? Ẹ pé ah, èmi ló ṣèyí fún náà, bàbá olúwa, inú mi dùn. Ọjọ́ wo ni?
Ah.
Àmọ̀ pọ́jọ́ yẹn pọ̀ o, bẹ̀rẹ̀ ẹyọkan la fẹ́ ká ẹ sọ.
Ọjọ́ yẹn pọ̀.
Ẹyọkan la fẹ́ ká ẹ sọ, torí ẹ̀ náà láyé tí láyé straight yín báyìí pé ẹyọkan yẹn la fẹ́ gbọ́.
Ah, ọjọ́ tí mo gbóhùn látòkè. Ọjọ́ tí mo gbóhùn látòkè.
Wọ́n lọ́jọ́ táwọn gbóhùn látòkè pé ọmọ máa bọ̀ wá ṣiṣẹ́ ọba, wá ṣiṣẹ́ olúwa, àbí? Ọjọ́ yẹn inú bàbá dùn jù. Ẹ̀wọ̀n lẹ́gbọ́n yẹn o. Kí la wá sílé ayé fún náà? Àwa sí bàbá náà ni. Tó bá tún láyà lè sí Ọlọ́run, ta ló fẹ́ sìn? Ṣéṣù ni àbógun àwọn èèyàn bíi títí ẹ tó yẹ kó wọ́n kàn sọ wọ́n di nǹkan. Ee, Obi Azo Obike, I can see you, welcome, God bless you. Dídì Báyẹ̀wò, wọ́n ní bless you olóòtú and my able brother, God bless you and remain blessed. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Adéníyì Adébímpé Amúsàn, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọmọ Yáwé, mo rẹ́yìn náà, gbogbo yín mo kí.
Ẹ̀gbọ́n mi Yínká, ọmọ Yáwé.
Ọmọ Yáwé, mo rí yín o, ẹ kú àbọ̀. Ìdòwú Skilachi Káyọ̀dé MC tó kọjú owó, bó o ní ẹ mọ̀ kú ìnáwó àná, ẹ kú bẹ́ẹ̀ dé ìjẹta, ẹ kú ogbó ẹ, ẹ kú ogbó ẹ. Bó o ní njọ́ Sunday, ó máa latọ́bọ́gí, ó máa ṣá prapra, ó máa dènà pé ó máa tún falanta dání. Ẹ pàdé wa, ẹ jẹ́ tó sọ àdírẹ́sì yẹn o, torí ẹ̀ tẹ̀sẹ̀ ń wọlé. Mo ní West Bowie Village Hall ní o, 13711 Old Annapolis Road ní Bowie, MD 20720. Ẹ wo ara àwọn olórin tó ń bọ̀, ẹ jẹ́ sáré tún rush ẹ̀ kí n rush ẹ̀ fún yín. Dàdá Kítóbi, wọ́n ní congratulations, bra Máyọ̀wá.
Mummy, ẹ kújọ́ mẹ́ta wọn.
Wọ́n lè kújọ́ mẹ́ta, ìlú náà kí yín o. Wọ́n ní kẹ́ bá káwọn daddy o, mummy, ẹ bá káwọn daddy o. Christ Apostolic Church GOP, wọ́n ní happy birthday, man of God. Mo sọ bẹ́ẹ̀ fún yín, MOG, man of God nu. Ẹ wo ara àwọn tó ń bọ̀ wá kọrin níjọ́ Sunday rèé o. Pastor Níyì Adams, wọ́n ń bọ̀ wá fọ fèrè fún wa. Pastor Fẹ́mi Olúlànà, wọ́n ń bọ̀ ńbẹ̀. Reverend Ṣọlá Rótìmí, wọ́n ní Pastor Fẹ́mi Olúlànà, wọ́n máa wá kéwì ni. Ee, Pastor Reverend Ṣọlá Rótìmí, wọ́n bọ̀ wá kọrin fún wa. Sister Tọ́pẹ́ Òyewọlé Merrymate, wọ́n bọ̀ ńbẹ̀. Sister Tósìn Ọláyẹyẹ Ọlápọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀ lédè Èkìtì, Ọláyẹyẹ, wọ́n bọ̀ ńbẹ̀ o. Minister Láyí Joseph, àwọn náà ń bọ̀. Evangelist Káyọ̀dé Òjó Ìyanu Life, wọ́n bọ̀ ńbẹ̀. Bros Ayọ̀ Davis, wọ́n bọ̀ ńbẹ̀. Fẹ́mi Adégòkè Fidomania, wọ́n bọ̀ ńbẹ̀. Tóyọ̀sí Gasiti ń bọ̀ ńbẹ̀, ọlọ́wọ́ piano. Akins Melody, wọ́n bọ̀ ńbẹ̀. GMA, ẹ̀kílẹ̀ pé GMA ẹlẹ́ẹ̀kan náà.
General Music Ambassador.
General Music Ambassador. Adéwálé Adékọ́lá Augustine, Adékúnlé Augustine, wọ́n ń bọ̀ ńbẹ̀. Prophet Akínbíyì Mark náà, bàbá wa ní Olúwa, wọ́n ń bọ̀ ńbẹ̀ o.
Wọ́n máa gbàdúrà fáwọn èèyàn.
Àti Pastor Michael Israel. Ẹ wo, ẹ wá gba ànántì wìrìwìrì, ẹ wá gba CD, ẹ rẹ̀ wá bá wa kí bàbá wa kú happy birthday. Adéníyì Adébíyìnpé Amúsàn, wọ́n ní ẹ kú iṣẹ́ o, God bless you, ẹ ṣeun. Ìdòwú Skilaji Káyọ̀dé, ó ní ó máa ṣá prapra, ó máa ṣá proper gan, ó máa shine proper.
Lágbára.
Ee, wọ́n ní Pastor Kìlá gan ó bọ̀ ńbẹ̀ lọ́jọ́ yẹn. Pastor Kìlá ń bọ̀. Ọmọ Yahweh, wọ́n ní congrats again, brother, may Yahweh surprise you for good in this your journey of life in Jesus' name.
Amen.
Tẹ́mi Adẹ̀ náà, àwọn náà wọlé o, wọ́n ní àmọ́ kí yín.
Thank you, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀.
Ẹ wo àwọn èèyàn wá ṣàwọlé lọ́tún lọ́sì ni. Ẹ wo Ẹ wo ara ẹ ìkéde ilé wọn sanwó fún o, ẹ sanwó fún, kí ló dé?
Ẹ alágbára Ọlọ́run náà ni mo sọ pé mo ní kí n gba, mo ní tọrọ àyè náà ni.
Ó dá o ẹ.
Ká tó máa bẹ́ bí gàlà.
Ẹja lórí ọ̀fẹ́, ẹja lórí ọ̀fẹ́. Ìdè mi já, ìdè mi já òré o, ìdè mi ti já, àbí mo kọ́ lẹ̀ dáadáa?
Ìdè mi já, ó bẹ̀rẹ̀
Ìdè tèmi ó ti já, ó bẹ̀rẹ̀ lálẹ́ yìí. Bàbá wa Prophet Akínbíyì Mark, àbí mo gbà á? Prophet Akínbíyì Mark, àwọn nọ́mbà wọ́n ní "My chains are broken" ní Maryland, ìdè mi ti já. Prophet Evangelist Ezekiel Akínbíyì Mark, wọ́n ní Benue yẹn, Greenbelt Middle School, off Edmonston Road, 6301 Breezewood Drive, Greenbelt. Ká tó parí ètò, á ti sọ̀rọ̀ ẹ̀ pa ẹ̀ lẹ́ẹ̀kan sí. Àwọn bàbá wa náà máa gbàdúrà fún wa níjọ́ Sunday náà. Látòní náà máa bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún wa náà, máa já ìdè náà, máa tú ìdè lọ́la náà bákan náà. Tó bá dijọ́ Sunday, wọn á fọba lé níbi birthday evangelist wa. Mo ló máa kọjá, be careful, ó máa ṣá pra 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 pra. Ẹ wo, ẹ wo, ẹ wo, bàbá wa káládé bẹ̀rẹ̀ àwọn ìbéèrè tó kù, kó mọ́ ká mọ́ lọ pẹ́lẹ́pẹ́pẹ́ bó lọ́ọ́ máa ń sọ, ká mọ́ lọ mọ́ fà á ńlẹ̀, kó mọ́ di randan. Bàbá wa wọ́n ní ọjọ́ wo nínú yín dùn jù rí nílé ayé yìí? Ẹ ti sọ ẹ nígbà tí ẹ gba ìpè látọ̀dọ̀ ọ̀run. Wọ́n ní kò lè sí bí ojú mọ́sẹ́mọ́ yẹn máa funfun tí ò ní dúdú díẹ̀. Ọjọ́ wo ló dàbí pé inú yín dùn lódì kejì tó pé ẹ wò pé, ah, kí ló dé Olúwa, why me, why, why me o? Ẹ wá sọ lórí the bank, why me o, why me o? Ọjọ́ wo ló ṣẹlẹ̀ sí yín? Kí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn náà?
Ah, ìyẹn lágbára lọ́pọ̀lọpọ̀.
Nígbà yẹn náà ni ẹ̀yin náà níbi black day yẹn lẹ́jọ́ kan.
Nítorí tọ́lọ́run bá pè èèyàn, tó o bá dá Ọlọ́run lóhùn, ó máa mú èèyàn máa rìnrìn àjò tí èèyàn kéèyàn
tí ò yẹ kéèyàn rìn.
Ìjọ tí mo yí torí mo nígbà tí mo bára mi pàdé ní àgọ́ ọlọ́pàá.
Àgọ́ ọlọ́pàá, police station mọ́nú.
Yá.
Ẹ bára yín pàdé ńbẹ̀, kí ló ṣẹlẹ̀?
Lamẹ́ríkà.
Lamẹ́ríkà náà yín.
Níjọ́ yìí mo wá sọ fún Ọlọ́run pé mo ti ṣe tán.
Mo ṣe tán, I want to do your own.
Ẹ máa ṣiṣẹ́.
Kí ló ṣẹlẹ̀ ní bàbá? Ẹ dákun, ẹ sọ fún wa kí ló ṣẹlẹ̀.
Nítorí pé mo ń bọ̀ láti Nàìjíríà. So ohun tí ò tó nǹkan, wọ́n ti mú mi, wọ́n mú mi wọlé, wọ́n mú mi wọ àgọ́ wọn. Ó kù ọ̀sẹ̀ kan kó póṣù 9.
Ó kù ọ̀sẹ̀ kan kó póṣù 9.
Náà fi mí lẹ̀.
Náà fi yín lẹ̀ lórí ohun tí ò tó nǹkan.
Kò dẹ̀ sí ìwọ́n lẹ̀ kí tí máa.
Wọ́n lẹ̀ ní kẹ́ máa lọ. Olúwa fẹ́ fi agbára rẹ̀ hàn nú o. Àwòyẹmí Fèyíṣọlá Dorcas, mo rí yẹn kó àbọ̀ o. Bàbá wa Evangelist Máyọ̀wá ọjọ́ ọmọ, àwọn náà wà lórí ètò. Ezekiel Àkàndé, mo lẹ́yìn náà o.
Ẹ̀gbọ́n mi.
Lisa Watson.
Àwọn tèkìtì náà nìyẹn o.
Wọ́n ní Excellent, gbogbo yín mo kí o, ẹ kú àbọ̀.
Evangelist Kẹ́hìndé Akàndé.
Evangelist Àkàndé, ẹ kú àbọ̀ o. Abíọ́dún Adélànwá, mo kí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Bàbá wa ní wọ́n ní ọjọ́ tí àwọn ṣe táwọn ṣe bíi mistake, àwọn kan rìn lọ ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, àwọn police. Nígbà táwọn rìn lọ́dọ̀ àwọn police, àwọn lò bí oṣù 9 bẹ̀ káwọn tó jáde lórí nǹkan tí ò kan tó nǹkan. Nígbà táwọn ń bọ̀ láti Nàìjíríà níjọ́ kan, wọ́n ní ìyẹn ló mú àwọn dé pé hey, àwọn wò pé ah, ọjọ́ burúkú òyìnbó ẹ̀rọ pè ní bad day devil take water drink. Wọ́n ló kọjá bẹ́ẹ̀. Ẹ wo, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá wa wọ́n ní ẹ bá wò ó, ẹlòmíà ní mo fẹ́ kí n dàbí Jésù, ṣùgbọ́n nígbà tí ẹ bá lọ wò parí orin yẹn, ó ní ṣùgbọ́n òun ò lè dàbí Jésù, nǹkan gbogbo nǹkan tí Jésù gbà á lè gbà. Wọ́n ta lẹ́yìn fẹ́ jọ ń jọ wájú o, ta lẹ́yìn fẹ́ jọ?
Ah, mo fẹ́ dàbí Jésù lóòótọ́.
Tí bá gba yín létí ọ̀tún báyẹn, gbé tó sì sí. Ẹ̀rẹ̀ àṣà lọ, mo ò tí ì gbà, ẹ gbà mí o, mo ò tí ì gbà wọn létí o.
Mo ń gbìyànjú àti
Àti wo bí lẹ́.
Láti dáhùn ọ̀rọ̀ yín tẹ́ gbé lọ́wọ́.
Olẹ́kọ́ gbé tí sá pé.
Pé, apá abolẹ́fẹ́ gbé gbà o.
Ọ̀dà bẹ́ẹ̀, torí Jésù ní tó bá gbọ́ létí ọ̀tún kó tó sì sí, téèyàn bá gba iṣẹ́ ti yẹn tiẹ̀ tó fún kóòtù. Àbí Jésù ló sọ bẹ́ẹ̀?
Jésù ló sọ bẹ́ẹ̀ lóòótọ́.
So ẹ wá lọ wo ìparí orin yẹn, ó ní ṣùgbọ́n òun ò lè dàbí Jésù because nǹkan Jésù farada kò easy o, want to be like Jesus. So ta lẹ fẹ́ jọ wọn lọ́wọ́jú ẹbí Jésù lọ́rùn lẹ̀? Èèyàn wo lẹ wò pé ìwà tó wù àti iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ ìyanu tó ń ṣe àti bóyá ń ṣe láwùjọ tó ṣe, tẹ̀ wò pé ah, irú èèyàn báyìí, ó yẹ kéèyàn lè jọ irú èèyàn báyìí, àbí kí lẹ rò?
Lábẹ́ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ìgbà ìjọ tí mo ti bá bàbá Akínbíyì Mark pàdé, our father in the Lord, Prophet Akínbíyì Mark, ṣé mo lè sọ òyìnbó díẹ̀?
Ẹ sọ òyìnbó, ẹ sọ òyìnbó.
The day I met my father in the Lord, Prophet Akibi Mark, ìjọ yẹn náà ni mo rò pé lábẹ́ ọ̀run Pé èèyàn tó yẹ tó yẹ pé tí ayé yóò
Pẹ̀lú èèyàn tó yẹ kẹ́ ẹ jọ rèé. Kọ́nà fún yín lórí ọ̀fẹ́.
Kọ́lọ́run fún mi lórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ tí wọ́n ní pé kọ́lọ́run fún mi lórí ọ̀fẹ́.
So wọ́n dàbí Bíbélì lẹ́yìn tó lè kà.
Bẹ́ẹ̀ ni, tó yẹ pé lábẹ́ in so many ways I been seeing the fruit of the Spirit in his life.
In his life.
Nítorí pé ọmọ Ọlọ́run tó yẹ pé tí ò bá ní, tó bá ń ṣiṣẹ́ ìránṣẹ́ àbí tó ń gbénu ayé yìí, tó ń pe ara ẹ̀ ní ọmọ Ọlọ́run tí ò ní fruit of the Spirit, Ó lágbára lọ́pọ̀lọpọ̀.
Fruit of the Spirit. Bí àwọn ìfẹ́, bí àwọn kó má sí jà, kó má pariwo mọ́ yín. Ẹ dọ́dọ̀ man of God ní ìwọ kí ló ṣe é tí bá yẹ tọ́ lọ́hùn, tí bá yẹ sí kíní kan.
Tẹ bá lọ bá wọn, tẹ bá ń bá wọn sọ̀rọ̀, tẹ bá tẹ pé nǹkan yẹn mú yín lára, tẹ sì ń bá wọn sọ̀rọ̀, bó ti máa jáde wá, ara yín àtútù wá, nítorí bí orí ọ̀fẹ́ tó Ọlọ́run fún wọn lọ́pọ̀lọpọ̀.
Ẹ sọ. Ẹ sọ wá ní arákùnrin, Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe, ìdè yẹn á já, ẹ̀ má worry, bàbá tó ṣe ti kíní kan yóò ṣe àbí ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, wọ́n ní bàbá wa Akínbíyì Mark, ẹ wo àwọn rèé, ìdè mi já, ìdè tèmi já, my chain is broken. Ìdè mi ti já, ìdè mi já o, hallelujah, mo dé ilé ayọ̀. Lálẹ́ yìí ló bẹ̀rẹ̀ o, lálẹ́ yìí lónìí ló bẹ̀rẹ̀, òní àti ọ̀la ni, Thursday and Friday, November 8 and 9. Fẹ́lẹ̀ yẹn, Greenwood Greenbelt Middle School, off Edmondson Road, 6301 Breezewood Drive, Greenbelt. Ibẹ̀ ni.
Wọ́n máa wà ní ibi mẹ́rin ní Amẹ́ríkà kan tó padà láàrin ọ̀sẹ̀ 2.
Àfihàn láǹfààní ẹ̀ announce yẹn tó wá láyé tán kí wọ́n lọ mú owó advertisement wá.
Agbára Ọlọ́run gbé. So, eléyìí bẹ̀rẹ̀ lálẹ́ yìí ní Maryland, ní Greenbelt, láti aago 8 alẹ́ yìí. Ọ̀la Friday, ó bẹ̀rẹ̀ láti aago 10.
Ọ̀la gbọ́ yẹn o.
Ọ̀la yẹn ó máa lágbára.
Ó máa kọjá bẹ́ẹ̀.
Ó máa kọjá bẹ́ẹ̀. Mo rọ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Maryland and suburb, tẹ́ bá láǹfààní nísinsìnyí, ẹ lè kẹ́ darapọ̀ mọ́ wa kájọ gbàdúrà papọ̀. Ní ọ̀la Saturday, wọ́n máa wà ní New York.
Lọ́túnla Saturday.
Ní ọ̀túnla Saturday.
Ní Thursday. Àbábá wa, ẹ ti ń fò 24 hours ní.
Wọ́n máa wà ní Ní New York lọ́jọ́ Sunday, ká tó ṣe birthday, ká tó ṣe concert, wọ́n máa wà ní God of Elijah Ministry láàárọ̀ láti gbàdúrà.
New York.
Àwọn tó bá wà ní Maryland, ẹ wá jẹ àǹfààní láti wà lábẹ́ orí ọ̀fẹ́ yìí. Èmi mo mọ nǹkan tí mo sọ, ó àyà mi gbà á, ẹnu mi sì gbà á láti
Láti sọ bẹ́ẹ̀.
Tó bá wá di lọ́sẹ̀ tó ń bọ̀, on the 16, wọ́n máa wà ní Atlanta.
Atlanta, Georgia.
Gbogbo ará Atlanta, ẹ wá pàdé daddy wa. On the 15, sorry, on the 15, wọ́n máa wà ní Ohio.
Ohio.
So àwọn tó bá wà lórí Facebook mi, wọ́n máa rí gbogbo àwọn flyer yẹn. So eléyìí tó wà lọ́wọ́ mi, ti Maryland nìkan ló wà lọ́wọ́ mi ní bíbáyìí. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀.
Òun lẹ gbọ́ yẹn o. Bí wọ́n ti ẹ̀ tí sanwó kéde, wọn náà máa mówó kéde wá. Wọ́n ti láwọn ò ní jẹ mí lówó, wọn ò ní jẹ mí lówó, torí ara nǹkan tá a fi ń sanwó íńtánẹ́ẹ̀tì náà nu, òun la fi ń sanwó BG àtọwọ́ AC àti iná tó tẹ̀síwá yanyanyan tó jẹ́ kẹ́ rí gbogbo ẹ̀.
Owó kéde máa
Ara nǹkan tá a fi ń sanwó ẹ̀ náà nu. Wọ́n ní lónìí àti lọ́la Maryland ni, ìjọ Sátidé New York, ní àárọ̀ Sunday wọ́n tún ti padà sí Maryland ní God of Elijah Ministry.
Wọ́n wà ní God of Elijah Ministry.
Lẹ́yìn yẹn, ẹ tún wá pàdé wọn níbi birthday bàbá wa nínú Olúwa, bàbá wa Máyọ̀wá Ọ̀jọ́ ọmọ àwọn náà ń bọ̀ ńbẹ̀. Ẹ wo ìwọ kìíní ìwọ ránṣẹ́ ọ, ẹ mọ̀dà lóhùn ní bínú ni yóò máa ṣe tó ń ṣe lọ. Bàbá wa, wọ́n ní níjọ́ iwájú o, mo mọ̀ pé ẹ fẹ́ di man of God náà ni, àbí sọ yẹ ká tún béèrè béèrè lè?
Àbí?
Wọ́n níjọ́ iwájú, kí lẹ fẹ́ dì, kí ló wù yín láti dì? Torí èmi báyìí, mo kọ́ fẹ́ di senator, lẹ́yìn mi mo wá jẹ president.
Olúwa ràn yín lọ́wọ́.
Àmín o, àmín o, lọ́wọ́ ẹ̀yin èèyàn Ọlọ́run, kẹ́ máa gbàdúrà fún mi. Ẹ̀ kí wọ́n ní kílẹ̀ yín fẹ́ dì?
Alágbára Ọlọ́run, á ti wà lójú ọ̀nà, kọ́lọ́ má gbé wa ṣubú.
Àmín, àmín.
Ọlọ́run ní Bíbélì sọ nínú ìwé Joshua, ó ní àtèmi àti ará ilé mi, sí Olúwa ni àwọn ṣe àwọn Olúwa làwọn máa sìn.
Olúwa la máa sìn.
Máa fi gbogbo ayé mi sin Ọlọ́run.
Iṣẹ́ Olúwa lẹ́rẹ́ máa ṣe.
Iṣẹ́ Olúwa làwọn máa ṣe.
Ẹ̀yin náà fẹ́ kọ́ ṣọ́ọ̀ṣì kọ́hún.
Ọlọ́run tó bá dìgbà náà ná.
Ẹ̀rọ ní àjọ dìgbà náà ná. Ọ̀dà ọ̀dà ń gbà wọn ó lẹ́gbọ́n wọn o. Wọ́n ní ṣe Olúwa làwọn fẹ́ máa ṣe. Ibi tán ń focus sínú, ibi tán ń wò nù, wọ́n fẹ́ ṣe Olúwa. Bàbá wa, wọ́n ní ìlú wo ló wù yín láti lọ tẹ́ bá tiẹ̀ láǹfààní lára àwọn ìlú tó wà ní kínní? Màmá sọ fáwọn èèyàn tó bá wá sórí ètò mú ní ìlú méjì kan wà níbi tí ẹ̀fẹ̀ kan lọ.
Afghanistan àti Iraki, pé kàn tiẹ̀ lọ débẹ̀, pé visa bẹ́ẹ̀ cheap bàjẹ́ bàjẹ́, ẹ̀ tiẹ̀ ní ìdàdítò. Ìlú wo ló wù ẹ̀yin láti lọ tẹ́ bá ní àǹfààní ẹ̀?
Mo rántí ní some years ago nígbà tó Ọlọ́run bá mi sọ̀rọ̀. Ẹ̀rù bà mí níjọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn.
Pé ká ẹ lọ sí Afghanistan.
Ẹ jẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ìpínlẹ̀.
Owó ìgbẹ́ ìkàtà lọ sọnù.
Tí mo ṣe ń bọ́ lọ́run sọ̀rọ̀ nípa ẹ̀ pé Olúwa, torí nígbà tí Jésù fẹ́ lọ́gbà Gẹ̀símánì tó ń gbàdúrà. Ó ní Olúwa ò bá jẹ́ kí aago ìkórè ó wá ṣe é ṣe.
Ó wá ṣe é ṣe kó jẹ́ kí aago
Ṣùgbọ́n Jésù wá sọ pé bàbá, Jẹ́ kí ìfẹ́ rẹ kó ṣẹ o.
ìfẹ́ rẹ ni kó ṣẹ. So kí wàá lọ́wọ́ bẹ́yìn sọ o.
Ibi tí
Ẹ bá gbóhùn sókè tó láwọn èèyàn fẹ́ gbọ́ dáadáa.
Ìlú Tunisia.
Tunisia, orílẹ̀-èdè Áfíríkà mọ̀ nù.
Lórílẹ̀‐èdè Áfíríkà.
Ibẹ̀ náà ní kẹ́ ẹ lọ tẹ́ pẹpẹ sí.
Tunisia.
Tunisia. Wọ́n ní Tunisia ló wu àwọn láti lọ, wọ́n láwọn rí vision rẹ̀, àwọn ti lálàá rẹ̀, wọ́n ti rí pé àwọn fẹ́ lọ jẹ pásítọ̀ ní Tunisia. Èmi ẹ bá ní kí wáyé pásítọ̀ báyìí, White House ni ẹ jẹ́ ń lọ, Chapel White House ni ẹ ti jẹ́ lọ ṣe pásítọ̀, Chapel White House àbí ti Buckingham Palace, ibẹ̀ wọn ni ẹ jẹ́ ń lọ. Kílódé Nàìjíríà mo ti wà náà, kílódé ẹ̀ka ẹ̀ tó ń wá ẹ mọ́jọ lọ àwọn. Prof B comedian, mo rí yín o, ẹ kú àbọ̀. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo lẹ́yìn náà, ẹ kú àbọ̀. Bukki Fọlárìn Awosanya, wọ́n ní congratulations my dear brother, ẹ ṣeun.
Fruity Delight.
Wọ́n kì í yín o, Fruity Delight, ẹ kú àbọ̀.
Ẹ ṣé gan ma.
Wọ́n ní adúpẹ́, thank you, thank you, thank you. Wọ́n ní ta ló wù yín ń jọwájú tẹ́ ẹ wò ó pé ẹ fẹ́ fojú kàn, tẹ́ bá dẹ̀ fojú kan ẹni yẹn, ìbéèrè wo lẹ béèrè lọ́wọ́ ẹ̀?
Ah.
Mo ti béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, wọ́n náà fẹ́ fojú kan Donald Trump, wọ́n láwọn tẹ́ máa béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ẹ̀. Tálẹ̀ yìí fẹ́ fojú kàn, ìbéèrè wo lẹ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀?
Ah, mo mọ̀ pé nǹkan tí ò lè fọlọ́run láti ṣe, mo fẹ́ fojú kan bàbá Adébóyè.
Bàbá Adébóyè, ẹ bá ti sọ fún mi, bá ti fún yín fóònù nọ́mbà àwọn ìgbà mélòó, bàbá, ìgbà mélòó máa gẹ́jọ ẹ ẹ lẹ́gbọ́n yẹn o. Táwọn èèyàn ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá Adébóyè, tẹ́ bá wà nítòsí tẹ́ ń gbọ́, èmi tẹ́lẹ̀ ò ní fún wọn fóònù nọ́mbà bàbá Adébóyè, ẹ̀mi ò ní fún wọn. Ẹ̀yin ẹ bá wọn, ẹ kàn wọ́n, ẹ pè wọ́n lórí aago, ẹ pàdé wa níjọ́ Sunday, ẹ mú fóònù nọ́mbà bàbá Adébóyè wá. Wọ́n làwọn fẹ́ fojú kan bàbá Adébóyè, ẹ wá fi yẹn ṣe birthday present fún wọn, bẹ́ẹ̀ máa fojú kan bàbá Adébóyè. Ẹ èmi ẹ̀yin ò sí ní agbára tẹ̀lé. Ìbéèrè wo ya máa béèrè lọ́wọ́ bàbá gbà bá rí wọn?
Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́, mo máa ń béèrè lọ́wọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí bá ti bá pàdé, torí pé ojú ọ̀nà iṣẹ́ ìránṣẹ́ ó lágbára lọ́pọ̀lọpọ̀.
Ó lágbára gan.
Gbogbo àwọn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri Mo wá fẹ́ béèrè lọ́wọ́ wọn bó ṣe rọ̀ wọ́n lọ́rùn lójú ọ̀nà tí wọn ò fi kọsẹ̀, tí wọn ò fi ṣubú, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣubú.
orílẹ̀-èdè. Lórí ṣubú.
Ọ̀pọ̀lọpọ̀ ní Sàtánì ti gbé ṣubú, ṣùgbọ́n tọ́lọ́run fi rọ̀ wọ́n lọ́rùn. Àti pé torí bàbá ní sùúrù ọ̀pọ̀lọpọ̀, ẹ rí pé bàbá yìí ṣe ẹni tí gẹ́gẹ́ bí bàbá mi ní Olúwa yìí, kì í ṣe ẹni tó máa ń ṣe balabala.
Èmi náà jọ jẹ́jẹ́ jẹ́jẹ́ wọn, èmi ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jọ wọ́n ń gàgbọ̀n jẹ́jẹ́.
Sùúrù tọ́lọ́run fún wọn tó yẹ pé ẹ lè gbọ́ pé báyìí ni bàbá sọ, báyìí ni bàbá sọ, ṣùgbọ́n tọ́lọ́run fún wọn lórí ọ̀fẹ́, ṣùgbọ́n gbogbo àmì àwọn ẹ̀sùn lóríṣìí kan tó fi ń kàn wọ́n gan tí bàbá tí Bàbá ò dẹ̀ sọ̀rọ̀, tọ́lọ́run dẹ̀ jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ kó máa tẹ̀síwájú.
pé báyìí báyìí tí ó dẹ̀ bàbá ò dẹ̀ sọ̀rọ̀. Ee, ó lẹ́gbọ́n yẹn o, wọ́n ní bàbá Adébóyè làwọn fẹ́ fi ojú kàn, pé àwọn dẹ̀ fẹ́ béèrè pé bàbá, báwo lẹ ṣe ń rìn torí omi, báwo lẹ ṣe ń rìn tẹ́sẹ̀ yín ò yẹ̀, báwo lẹ ṣe ń rìn tẹ́ẹ̀dì rẹ̀ ẹ̀ òun lẹ́gbọ́n yẹn. Ẹ wo bàbá wa, wọ́n ní kó ló di pé kúrò lójú lórí ètò lónìí, wọ́n ní kẹ́ ẹ kọrin díẹ̀ fún wa, èmi ó pa mísíkì. Nígbà bá kọrin fún wọn tán, ẹ wàá gbàdúrà fún Dayọ̀ Agboola Rédíò TV, ẹ gbàdúrà fún bàbá ló tá gan náà, àwọn àṣẹ wàá tún continue àwọn next question. Ó yá, ẹ kọ́kọ́ kọrin torí ẹ̀ ń kọrin, ẹ wá ṣe wàásù mọ́, ẹ wàá gbàdúrà.
Èmi kò mọ bí tí màá ti bẹ̀rẹ̀. Èmi ò mọ bí tí màá ti bẹ̀rẹ̀. Èmi ò mọ bí tí màá ti bẹ̀rẹ̀. Oore ọ̀fẹ́ rẹ sí mi ó pọ̀ ó bàbá. Èmi kò mọ bí tí màá ti bẹ̀rẹ̀. Èmi kò mọ bí tí màá ti bẹ̀rẹ̀ o.
Èmi ò mọ bí tí màá ti bẹ̀rẹ̀ láti mọ́pẹ́ mi wá o, ó pọ̀ o bàbá. Kí n bẹ̀rẹ̀ kí n máa yíra nílẹ̀ o, kí n gbóhùn sókè kí n tún kọrin ọpẹ́. Ọpẹ́ mi pọ̀ o lọ́dọ̀ rẹ o bàbá. Ẹ ṣé Olúwa, oore rẹ sí mi. Ah, èmi ò mọ bí tí màá ti bẹ̀rẹ̀. Èmi ò mọ bí tí màá ti bẹ̀rẹ̀. Èmi ò mọ bí tí màá ti bẹ̀rẹ̀ láti mọ́pẹ́ mi wá o, ó pọ̀ o bàbá.
Ee, ó lẹ́gbọ́n yẹn o, àbínibí ó yàtọ̀ sí ability. Ẹ rí pé báyẹn mú wọ́n ti fi beat sí gan fúnra ara wọn, báyẹn kọ́pọ̀ orí ọpẹ́ bàbá wa, orí ọpẹ́ ò ní kan lẹ́nu yín.
Àmín Jésù.
Lójoojúmọ́ ẹ báyẹn ń jí, orin ọpẹ́, orin ọpẹ́ ló máa bọ́ sí yín lẹ́nu.
Àmín Jésù.
Ee, Adékúnlé Adédìgbà Ọmọ́táyọ̀, wọ́n ní we bless God for taking us this far. Adéfúnkẹ́ Adédìgbà Ọmọ́táyọ̀.
That's my in-law.
Ah, àti ńlọ wa nù. Mo rí Adédìgbà, mo wọ́n rántí pé Adédìgbà, mo rántí Adédìgbà. Adébùnkẹ́ Adédìgbà Ọmọ́táyọ̀, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun tẹ wá ti àná yín lẹ́yìn, ẹ ṣeun, àdúpẹ́. Ọláyínká Amos Julius, mo rẹ́yìn náà o, ẹ ṣé. PC Pro.
Evangelist.
PC Pro òyìnbó onífọ́tò, mo rí yín o, ẹ kú àbọ̀, bó o ní iṣẹ́ wa? Ee ẹ ah, kí ló dé? Ṣé mo pa orin yẹn ni? Ah, kí ló dé? Ẹ má lọ lábẹ́yà rẹ̀. Bàbá wa, mo wá ní ìmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ tí wọ́n ń bọ̀ lẹ́yìn tí wọ́n fẹ́ ṣerú àwọn nǹkan tẹ́ ń ṣe yìí?
Ah, ó pọ̀ wọ ìmọ̀ràn tí mo ní tí wọ́n ní.
Ẹ bá wa sọ díẹ̀ ńbẹ̀.
My counsel to upcoming, torí nínú àwo tó fẹ́ jáde, the new album tó fẹ́ jáde, track kan wà bẹ́ẹ̀ tó sọ pé "The Spirit of the Lord".
Spirit of the Lord.
Ìgbà tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ orin yẹn, I went through a lot láti bẹ̀rẹ̀ that particular track because torí pé òtítọ́ tó wà ń bẹ̀ ó lágbára.
Ó lágbára.
And I struggle a lot to bring out that particular. Mo rí i pé eré tá à ń sá nísinsìnyí, eré bá a ṣe fẹ́ lówó, bá a ṣe fẹ́ kọ́rọ̀ ayé jọ, bá a ṣe fẹ́ lókìkí.
A fẹ́ lówó, a fẹ́ lókìkí.
Ṣe Bíbélì sọ nínú ìwé Matthew chapter 6 verse 33 that we should seek ye first the kingdom of God and the righteousness and all the righteousness,
God and everything shall be added.
Shall be added. But the addition yẹn là ń wá káàkiri.
À ń wá kiri.
So níbi tá a ti miss ẹ nìyẹn. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, I'm not exempting myself from such the lukaku wa láti sáré sẹ́yìn.
Sáré sẹ́yìn.
Ṣùgbọ́n what I discover ni pé a fi ẹ̀tẹ̀ sílẹ̀, à ń pa làpálàpá.
Pàlàpà.
Ṣùgbọ́n mo fẹ́ rọ gbogbo àwọn ènìyàn àti ìránṣẹ́ Ọlọ́run pátápátá àtàwọn bàbá mi nínú Olúwa lóríṣiríṣi, torí ohun tó lágbára ni pé téèyàn bá ti wà lókè báyìí, tó bá ti wà lókè, Kò ní fẹ́ jábọ́.
Kò ní fẹ́ jábọ́.
Ṣùgbọ́n àwọn kankan wà tó yẹ pé àwọn tó wà lókè, àwọn tó yẹ pé tó bá ti kọsẹ̀ díẹ̀, wọn kì í mọ̀ torí pé èèyàn ti wà lókè. So téèyàn bá fi ara fún Ẹ̀mí Mímọ́, Bíbélì sọ nínú orin, ó ní ẹ jẹ́ ká gbọ́ ohun tí Ẹ̀mí ń sọ fún ìjọ. Ṣùgbọ́n tá a bá farabalẹ̀ ká gbọ́ ohun tí Ẹ̀mí Mímọ́ ń sọ Èèyàn á ṣìnà.
fún ìjọ, èèyàn ṣìnà.
Ṣùgbọ́n the first key to make it in life, ká farabalẹ̀ pé Olúwa, báyìí ni mo ṣe fẹ́ ṣe, tọ́ mi sọ́nà. Mo dẹ̀ gbàgbọ́ pé Olúwa tọ́ wa sọ́nà. Ẹ jẹ́ ká fi Ọlọ́run ṣe àkọ́kọ́ nínú ohun gbogbo. O fẹ́ jẹ́ pastor ni o, o fẹ́ jẹ́ Bill Gates of this world ni o, anything you want to become in this world, listen to God and let God direct your path, and that's my counsel to everyone.
Ee, ẹ ṣé o bàbá wa. Ó lẹ́gbọ́n yẹn o, wọ́n ní ohunkóhun tó bá fẹ́ dà, kọ́kọ́ fi Ọlọ́run ṣe àkọ́kọ́. Let God be your foundation. George Olúwatúyì, mo rí yín o, ẹ ṣé. Adéníyì Adélékè, mo rẹ́yìn náà tẹ́ wọlé, ẹ ṣé. PC Pro, mo rí yín, wọ́n ní ẹ kú iṣẹ́ o, ẹ kú àbọ̀. Ìjíwọlé Olúwatóyìn Clara, mo rẹ́yìn náà o, ẹ ṣé, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ìdòwú Skilati ó ní bàbá wa Akínbíyì Mark gan is also a musician. Wọ́n lórin náà bàbá wa, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, Ìdòwú Skilati. Ẹ wo ẹ bàbá wa, wọ́n ní kẹ́ ẹ fi nọ́mbà táwọn èèyàn lè pè yín sí, kẹ́ ẹ fi jáde sódà àti àwọn èèyàn tí wọ́n mọ nọ́mbà yín wọ́n lè pè yín. Ẹ bá pe nọ́mbà yẹn káwọn èèyàn ó gbọ́. Èmi ò kọ́ lẹ́ẹ̀bí.
Orí ẹ̀rọ tẹ́ lè pè mí sí ni 240.
1240.
280.
280.
4700.
4700. Ẹ̀ tún àpèlé ẹ̀kan sí bàbá wa.
240.
240.
280.
280.
4700.
4700.
Ẹ tún kọ́lẹ̀ ní ẹni nọ́mbà mi.
Ẹ̀mí ni torí àwọn èèyàn tó bá wá mú wá bí náà ni ẹ má dá mi lóhùn. Ẹ mo kọ́lẹ̀ báwọn. Ó lẹ́nu gbọ́ o, bàbá wa ti pe nọ́mbà wọn, ẹ wò n ò lè pè lórí náà ni. Ẹ wò, 12402804700. Òun lẹ gbọ́ yẹn. Ẹ lè pe bàbá wa sí orí ètò, ẹ lè pè wọ́n sórí aago wọn, ẹ lè pè wọ́n, wọ́n kọ́ ebi tó bá pè sí church pé kí wọ́n kọrin, ẹ lè lọ́bẹ̀.
Lágbára Ọlọ́run.
Òun lẹ gbọ́ yẹn o, ẹ lè pè wọ́n sí church kí wọ́n kọrin.
Tọ́lọ́run tó fún mi lórí ọ̀fẹ́ láti
Kọ́lọ́ máa lè fún wọn lórí ọ̀fẹ́ láti lọ. Ẹ pè wọ́n lórí 2402804700. Ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, mo ní ẹ tó bá bá omi ìṣẹ́wọ́ ó bóúnjẹ o, ẹ bá bóre ọ̀fẹ́ ńkọ́, ó bá dùà. Bàbá wa Máyọ̀wá Ọjọ́ ọmọ àwọn la ti ń bá sọ̀rọ̀ láti àárọ̀ yìí, ẹ àti bá sọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀. Ẹ wo, ẹ lọ sórí péjì tẹ́ ti wò wá yẹn, ẹ lọ wo playback tàbí kẹ́ lọ sórí YouTube, ẹ̀yẹn type Máyọ̀wá Ọjà Ọmọ Ọ̀ṣọ́wọ́nyá, Máyọ̀wá Ọjà Ọmọ Ọ̀ṣọ́wọ́nyá, ẹ máa rí ń bẹ̀. Ẹ lọ sórí àwọn pages wa kẹ́ ẹ lọ wò ó. Ẹ lè lọ lórí radio station wa náà, ẹ máa rí podcast yẹn, ẹ máa rí ń bẹ̀ kẹ́ ẹ gbọ́. Olúgbénga Adéwọlé Àlùkò, mo rí yín o, ẹ kú àbọ̀, mo rí bí ẹ ṣe ń wọlé. Ayé máa round up nìyẹn, ayé máa round up nìyẹn. Kó ló nípa round up, bàbá, ẹ bá gbàdúrà fún Dayọ̀ Agboola Radio TV àti Bàbá ló ń tá Digital Studio, ẹ bá gbàdúrà fún wọn ká tó bẹ̀rẹ̀ sí ní máa lọ, bàbá.
Ah, ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ẹ̀mí Mímọ́, ògo ni forúkọ yín.
Olúwa ṣeun.
Fún wákàtí tí ẹ fún wa ní àǹfààní to be on this platform láti polówó orúkọ Jésù.
Bẹ́ẹ̀ jẹ́nu.
Bàbá, gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Bàbá, gẹ́gẹ́ bí a ti wí, mo gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run yìí, torí pé ẹ̀yin náà ìránṣẹ́ Ọlọ́run ní olórí ẹ̀yin náà.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni o.
Mo gbàdúrà lórí ibi tẹ́ lórí ohun tẹ́ ẹ dáwọ́lé, lórí ohun tẹ́ ẹ ń ṣe, ọ̀run kó tì yín lẹ́yìn.
Àmín.
Mo wí pé ọ̀run kó tì yín lẹ́yìn.
Àmín.
Àtọmọ àtaya, ní orúkọ Jésù, ọ̀run kó tì yín lẹ́yìn.
Àmín.
Lórí iṣẹ́ yìí, lórí Dayọ̀ Agboola Radio TV, ní orúkọ Jésù, yóò di gbajúgbajà káàkiri gbogbo àgbáyé.
Àmín.
Heaven will promote you.
Àmín.
Heaven will promote you.
Àmín.
Heaven will expand you.
Àmín.
Heaven will increase you.
Àmín.
And it will comfort you on every side.
Àmín.
Ní orúkọ Jésù, yóò rí bẹ́ẹ̀.
Àmín.
Ah, àní the sponsors that will make this business, that make this or this radio TV to be known worldwide, God will bring them to you in Jesus' name.
Amen.
Àsopọ̀ láti ọ̀run that will promote this business, God will connect them with you in the name of Jesus.
Amen.
You will not regret doing this in Jesus' name.
Amen. Amen.
Our relationship will last forever in Jesus' name.
Amen. Amen.
For peace in the name of Jesus.
Amen. Amen.
For joy in the mighty name of Jesus.
Amen. Amen.
For breakthroughs in the mighty name of Jesus.
Amen. Amen.
Mo wá gbàdúrà fún ìmọ́lẹ̀ ńlá ó tàn sínú ilé yìí àtẹ̀bí ẹ̀ sí iléeṣẹ́ ìránṣẹ́ yìí in the mighty name of Jesus.
Amen. Àmín. Àmín. Àmín.
Àtàwọn olólùfẹ́ wa tó gbọ́ wa káàkiri ní gbogbo àgbáyé, ọ̀run á bá yín lálejò.
Àmín. Àmín.
Mo wí pé ọ̀run á bá yín lálejò.
Àmín.
Tá a bá rí ẹnikẹ́ni tó ń la nǹkan àbí ìkejì kọjá lọ́wọ́lọ́wọ́, mo gbàdúrà kí Ọlọ́run kó fi ìdùnnú sí inú ọkàn yín.
Àmín.
Gbogbo ẹni tó wà ní dùbúlẹ̀ àìsàn, mo gbàdúrà Ọlọ́run tó ń jẹ́ Jehovah Rapha kó wò yín sàn ní orúkọ Jésù.
Àmín.
Ògo ní forúkọ yín.
Hallelujah.
Nílùú Amẹ́ríkà yìí, ní orúkọ Jésù, ọ̀hún ní fi wá ránṣẹ́ sílé.
Àmín.
Àní a ó padà sí lẹ́yìn àtàlàáfíà.
Àmín.
Ògo ní forúkọ yín.
Hallelujah.
Àwọn ènìyàn wọn tó wà nílé, a gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run kó bá wa tú ìlú Nàìjíríà ṣe.
Àmín.
Amẹ́ríkà kò ní dàrú.
Àmín.
Àní ibùgbé wa yìí kò ní dàrú.
Àmín.
Nàìjíríà kò ní dàrú.
Àmín.
Àwọn ọ̀rọ̀ àtúnṣe àtúnléṣe.
Àmín.
Ògo ní forúkọ yín.
Hallelujah.
Àwọn ẹbí wa, Ọlọ́run á tọ́jú wọn.
Àmín.
Ògo ní forúkọ yín.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó lẹ́gbọ́n yẹn o, ẹ ti ìránṣẹ́ Ọlọ́run ti sọ̀rọ̀, ó ti fàyè sọ̀rọ̀, àtẹ̀yìn tẹ̀ wà lórí ètò gan, ẹ̀yin náà tún wá pín bẹ̀. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ wo, ẹ já pé Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger, àwọn náà máa bá wa kọ orin àkọjáde, orin àkọjáde, orin ìparí ìsìn, àwọn náà máa bá wa kọ. Ọláyínká, ẹ ti dé, ọ̀rẹ́ ẹ káàbọ̀, ẹ ń dà. Ó máa.